Mr. Erékéré, ṣé kò sí tá a rí yín lónìí?
Bọ̀dá Kúnlé, ṣe ti sáré gbàgbé nìyẹn? Tẹ̀bẹ́yìn náà lẹ́ni wá bá yín lé kí n wá gbé Corolla yẹn kí n mọ fi ṣe Uber.
That's true, that's
Ah, kó mọ̀ yẹ pé ẹ ti gbàgbé, ẹ ti àwọn village people ti tẹ̀lé mi.
Ẹ ní
Àwọn village people.
A ní ẹ ní sùúrù. Mi ò ní mi gbé mọ́tò fún yín, màá gbé fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ bá mi handle ẹ̀ with care.
Caretaker ni mí tẹ́lẹ̀, kódà mo tún ṣiṣẹ́ ní healthcare. Màá handle ẹ̀ with care, inú yín gan máa dùn sà.
Kò sí wàhálà, ẹ jẹ́ kí n fún yín kíkẹ́ lọ gbé inú ilé.
Kí lẹ wá ń ṣe inú òrùn látàárọ̀ tẹ dúró síbi?
Ṣebí driver tí mo ṣe employ ni mò ń dúró dè. Kò dẹ̀ tí ì dé, èmi dẹ̀ fẹ́ jáde.
Ṣé ẹ mọ̀ pé orí àwọn driver ti dàrú? Ṣé mi máa nírú opportunity àti máa drive Benz, máa mọ̀ sòsì kiri ni? Tẹ̀bí Corolla lẹ gbélé mi lọ́wọ́. Tó bá jẹ́ mi mò ń drive Benz ni.
Ibi tó bá wù mí mo lè jù sí.
Ní ti wá tiẹ̀ jam. Sorry, màá wà dáadáa ni. Ẹ fún mi ní key, ẹ jẹ́ kí n gbé yín lọ.
Àyà mi lè fẹ́ máa já.
You never see
Ṣé ẹ ṣú ọ̀pẹ lè wà dáadáa ṣá?
Tí n bá wà débi tí mo lọ, kí n ní accident ni. Sorry, mistake ni, ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ̀yin àtàwàdà yín ṣá, torí pé mo ẹ ti wà mí rí ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà.
Ẹ ṣe gẹ̀rẹ́. Ẹ wọlé pápápá.
Ee, ERK, ẹ má jẹ́ ń ké o.
Jesus.
Ẹ wá lọ gbé kúrò láyín sìn kẹ́ ẹ máa lọ. Ó pè ju kẹ́ ẹ bá Benz jẹ́ lọ o.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ máa gbé débẹ̀.
Ẹ nà tèmi kọ́lọ́ mọ́tò is valuable.
No, it's Bulaba.
God have mercy upon us.
Sister, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní juice méjì.
Ẹ dẹ̀ máa bọ́lẹ̀ kẹ́ lọ gbà.
Òkè kí n bọ́lẹ̀ tì.
Àní tó bá ti register pẹ̀lú 1xBet, wọ́n máa fún ẹ 190,000 lọ́fẹ̀ẹ́, ìyẹn tó bá lo promo code EREBET. Ẹ ọ̀kadà.
Bùrákúnlé, àwọn èèyàn mọ̀ ti já sí update mi gan. Ẹ pé téèyàn bá lo promo code mi EREBET, wọ́n máa fún ẹ ní 190,000 lọ́fẹ̀ẹ́ lórí 1xBet. Tẹ́ ẹ bá ti register pẹ̀lú 1xBet, tẹ́ ẹ dẹ̀ lo promo code mi EREBET, 190,000 lọ́fẹ̀ẹ́ ni. Match dẹ̀ ti pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ báyìí, especially tẹ́ bá ti click link tó wà ní caption, link tó wà ní description, tẹ́ bá ti click ẹ̀, ẹ register pẹ̀lú 1xBet, kẹ́ ẹ dẹ̀ lo promo code mi EREBET.
Wow. Drink tí wọ́n á rẹ́ ń kọ́.
Wàhálà, mo ti gbàgbé, mo máa ń tètè gbàgbé nǹkan.
Kí ni náà sáré lọ jọ update ẹ̀.
Látàárọ̀, ah, wọ́n á fẹsẹ̀ rìn, ọ̀gá ẹ̀ wá rán mi iṣẹ́ lẹ́sìn pé fẹ́ gbé Corolla fún mi kí n mọ fi ṣe Uber. Wọ́n á fẹsẹ̀ rìn kí. Wàhálà, ìfúnra mi mo drive ọ̀gá débi tí wọ́n ti ra nǹkan o. Mo wá gbàgbé ọ̀gá àti mọ́tò síbẹ̀.
Jesus! Jesus! Jesus!
Láti àárọ̀ over one hour ẹ́.
Hello.
Mr. Erékéré.
Sá.
Ibo ló látàárọ̀ tẹ̀dẹ̀ fi mí sí ibà?
Ẹ má bínú bá ṣe ń bí nínú o. Wàhálà ìtàlá, mo ti fẹ́ẹ̀ délé tán kí n tó rántí pé àti ẹ̀yin àti mọ́tò ni mo fi síbì.
Fi Ọlọ́run búra, wà láìtàláì súnmọ́ bí láì làzílà wà. Driver mi better yín.
Driver yín ò lè better mi. Ṣé driver tí yín ti fi yín l'accident rí ni?
Ah! Ẹ tún ti padà sórí ọ̀rọ̀ accident yìí.
You never see anything.
Get in the car, ẹ já lọ. Mr. Erékéré, bíi mọ́tò wà.
Lóní àdìjọ.
Ẹ̀rí bá mo máa tètè gbàgbé nǹkan. Ẹ má bínú sí mi, ẹ já wọlé, ẹ wọlé.
Ibi ni.
Ok, ẹnu ẹ̀yin ẹ máa gbé mọ́tò lọ sílé. Tẹ bá ti ṣètò, ẹ máa gbé mọ́tò lọ lé, ṣó ti yé yín? Sorry, ẹ jọ̀ọ́, mọ́tò mi ní fault síbẹ̀ yẹn ni, so ni mo ṣe order yín. Mo fẹ́ lọ drop gbogbo àwọn kinní fún àwọn tí mo fẹ́ invite fún premiere Lákàtàbú ni, nítorí premiere Lákàtàbú on the 16th ni, ṣó ti yé yín? Ní June 16 gọgọgọgọ oṣù tá a wà yìí. Ó lè máa wà ní gbogbo cinemas láti on the 21st lọ, ṣó ti yé yín? Ṣé ti gbọ́?
Mo ti gbọ́, mo ti gbọ́, yẹ wọlé.
Àbọ̀tẹ́ ṣojú yẹn, jẹ́ kí n rójú ẹni tó fẹ́ gbé mi náà and kẹ́dẹ̀ sílẹ̀kùn.
Ṣé Face ID mi lẹ́fẹ̀ẹ́ fi ṣe ID card wọlé ni?
Ṣé bẹ́ẹ̀ ṣe máa wá bójú máa wá gbé mi lọ rèé ni?
Bí mo ṣe fẹ́ bojú nìyẹn o.
Ẹ tó wá ti jẹ́ bẹ́ẹ̀, máa gbé mọ́tò yín lọ ńgbà yẹn, máa lọ máa order fún mi. Ayé ti lé náà.
Ẹ wọlé.
Mo sọ bẹ́ẹ̀ náà, ta ló fẹ́ jí aṣọ wèrè?
Aṣọ ńlá kọ́ lèèyàn lánàá.
Ẹ no, aṣọ tí mo wọ, aṣọ laṣọ erékeré, orí lórí ẹlòmíì, àfìgbà tó ṣí aṣọ lójú erékeré erékeré. O tún ti wa Uber, ó dẹ̀ ṣú wípé wọ́n gbé Uber yìí fún ẹni àbójì. Báwo ni máa gbé mọ́tò lọ? Èmi ò lọ́mọ mi.
Ẹ máa lọ.
Máa wá mọ́tò mi.
Lákàtàbù wà wọlé.
Mo rò kórí ẹ̀ ò pé.
Jesus.
Wọ́n bí o, má jẹ́ kí n bínú o.
Lákàtàbù.
Lákàtàbù inú fíìmù ló wà, Ọdúnládé Adékọ́lá ìtàdé.
Pásítọ̀ Pikin orí Instagram ló wà, erékeré inú skit ló wà, àjọ máa pàdé.
Má lọ. Olè adigunjalè. Hello sir. Ah, mo ti ń bọ̀ lọ́dọ̀ yín, mi ní pẹ́ dọ́dọ̀ yín, mọ́tò mi ní fault ni. No, colour tẹ́lẹ̀ fẹ́ wà bí. Àti ti yín àti ti Mr. Akínwálé méjèèjì wà ń bì. Mo dẹ̀ fẹ́ gbé kan fún èèyàn kan náà.
Ah, mo sure now, mo sure.
Jesus!
Mo sure. Mo sure. Ayé mi. No, kò sí nǹkan kan sir, hold on sir. Ah, hold on sir. Ṣé ẹ hold on.
Yeah.
Mo ní sir. Sir, máa pè yín, máa pè yín sir, máa pè yín sir. Ha! Ah!
Gbèsè tí mo gbé o.
Mo sì mẹ́ta. Ọkọ̀ tó fagbó kọ́lẹ̀. Níbo erékeré.
Sólè ní wa àbọ̀lẹ̀ ó dáyàn mọ̀, èmi erékeré ọ̀kẹ́rẹ́ mi chẹ́chẹ́ ìdá ó lọ fàáfà.
Ó lọ fà o.
Ẹ màá gbé ẹ lọ fàáfà.
Ìgbà ọlẹ́dẹ́ nu mọ́tò.
Èmi ni wọ́n ń pè ní lákàtàbù. Ìwọ o fẹ́ sọ mí dẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ àwọn tí mò ń lọ àbí? Má worry, wàá ṣe bàbá láṣẹ iṣẹ́ yẹn, wàá ṣiṣẹ́ láti sìn títí di June 21st tí fíìmù yẹn fi jáde sí gbogbo sinimá ni.
Epo ti wọ́n, epo ti wọ́n, epo ti wọ́n.
Cash ti wà.
Epo ti wọ́n, epo ti wọ́n.
Kí ló kàn mí? Cash ti wà.
Epo ti wọ́n, epo ti wọ́n, epo ti wọ́n.
Cash ti wà sẹ́.
Epo ti wọ́n.
Ọlọ́run, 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 cash ti wà.
Epo ti wọ́n.
Cash wà.
Epo ti wọ́n, epo ti wọ́n, epo ti wọ́n.
Káyọ̀ ìwé ìjọ, mo rò pé nǹkan ṣe ẹ́ ṣá. À ń gbàdúrà pé kí nǹkan dẹ̀rọ̀, ìwọ tó ń lo oògùn, o tún ń lo oògùn, o tún fi ń kó gbogbo nǹkan tó wà nínú bọ́ọ̀sì jáde. Mo rò pé orí ẹ̀ ò pé. Bọ́ọ̀sì bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ mi.
Orí ti gbóná wá.
Yọnu ẹ̀jẹ̀ ti dry off.